Ẹ̀yin tèmi, mo tún ti dé o. Ẹ kú dédé ìwòyí, mo tún kí yín káàbọ̀ sí channel PAO, níbi tí a ti ń gbé Yorùbá lárugẹ, níbi tí Yorùbá ti rọrùn jù fún ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí i láti mọ̀. Lónìí, ohun tí a fẹ́ ṣe kò pọ̀ rárá, bẹ́ẹ̀ sì ni kò sì le. Ohun tí mo kàn nílò lọ́wọ́ yín ni kí ẹ tẹ́tí sílẹ̀, ẹ sì farabalẹ̀ láti gbọ́ mi yé. Good day, everyone. I welcome you all back to PAO's channel, where Yoruba language is being cherished. Today we have something very simple and short to talk about. All I just need from you is to listen attentively and follow up with the teaching. Thank you. Now let's go straight to what we have for today's class. Continuing the simple sentences in Yoruba language. Lónìí, a ó tẹ̀síwájú pẹ̀lú àwọn gbólóhùn tó rọrùn ní èdè Yorùbá. Today we want to start with some four pronouns just to make the sentences more explicit. I in Yoruba is called èmi. I, èmi. When used in sentences, it is called mo. When used in sentences, it is called mo. They in Yoruba, it means àwọn. But when used in sentences, it is called wọ́n. We is àwa. But when used in sentences, it is a. A. He or she is called òun. Òun. Yes. But when used in sentences, it is known as ó. Yes, just the way I pronounce it. Now we want to go to the sentences we have today. I've told you we'll be going gradually, the gradual process. The first sentence is Mo ń jó. Mo ń jó. Yes, it means I am dancing. I am dancing. Yes, mo ń jó. The second sentence I have with me here is wọ́n ń pariwo. As you can see, I have their pronouns in English here. So as I told you the other time that I is èmi, but when it is used in sentences, it is called mo. So we have it here. Mo ń jó. Wọ́n ń pariwo. They, wọ́n means they are shouting. Wọ́n ń pariwo. They are shouting. The third sentence here we have à ń lúwẹ̀ẹ́. À ń lúwẹ̀ẹ́. Can you just guess what that lúwẹ̀ẹ́ means? À ń lúwẹ̀ẹ́. À ń lúwẹ̀ẹ́. We are swimming. We are swimming. You know, I already told you we is àwa, but when used in sentences, it is called a. So we have it here. À ń lúwẹ̀ẹ́. We are swimming. The last sentence with me here is ó ń sunkún. Ó ń sunkún. Yes, he is crying or she is crying means ó ń sunkún. Ó ń sunkún. This is how simple the sentences are. So thank you so much for joining me in today's episode. I hope you learned a lot from it. Do not forget to comment, like, share, and tap the notification icon to notify you whenever the next video is up online. Ẹ ṣé púpọ̀ púpọ̀ lẹ́ẹ̀kan sí tí ẹ darapọ̀ mọ́ mi. Ìpàdé wa bí oyin.